Mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò gbogbo àgbáláyé pátápátá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí Pasuma Wonder, Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá, tán béèrè ní ọwọ́ àwọn àáfàá wípé ǹjẹ́ orin táwọn ń kọ yìí, ǹjẹ́ ṣé àwọn lè bójú rere, ojú rere Ọlọ́run pàdé, wípé ṣó lè gbé wọ àwọn wọ àlùjọ náà. So àwọn àáfàá kan, wọ́n fún wọn lésì ọ̀rọ̀ yẹn. Wọ́n ní orin ò dáa. Àwọn kan condemn orin wípé ẹ̀ṣẹ̀ ni, wípé Islam ò fọwọ́ sí orin kíkọ. Àwọn àáfàá kan, wọ́n support ọ̀rọ̀ tí Pàṣọ sọ wípé orin dáa. Ṣe rí, oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tiẹ̀. Ṣe wá rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn kan wọ́n wá mú orin yẹn, wọ́n wá pín sọ́nà méjì. Wọ́n ní orin ẹ̀mí wà, orin ayé wà, wípé orin ayé yẹn pé ẹ̀ṣẹ̀ ni, pé kò téèyàn bá ń kọrin orin ayé, tí orin ayé bá pọ̀ jù nínú orin téèyàn ń kọ, tó bá pọ̀ ju orin gidi lọ nínú ẹ̀, pé ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Ṣe rí, kò sí nǹkan tó bá nínú orin kíkọ, torí pé orin kíkọ kò dẹ̀ sí kọkúkọ nínú nǹkan tó ń pè lórin. Kò sí nǹkan tó ń jẹ́ kọkúkọ ń bẹ̀. Inspiration lórin, ẹ̀mí dẹ̀ ni. Téèyàn bá wà talented, tó bá jẹ́ olórin, orin lè gbé, inspiration lè gbé wá kó kọrin búyàn, inspiration lè tún gbé wá kó tún kí ìyàn nínú orin. Téèyàn bá tó bá jẹ́ni tó bá wà talented, máa mú ẹ̀rí jáde wá nínú odùfá, ibi tí orin tó ti ṣẹ̀ wá. Máa sọ̀rọ̀ débẹ̀. Ṣé ń gbọ́? Ṣé rí orin kíkọ nígbà míì máa ń wà tó jẹ́ pé èèyàn lè ti kọ orin èmi lẹ̀ pé bóyá tóun bá dé stage àbí tóun bá dé studio lòun máa kọ orin báyìí. Látara bó bá yẹ dé studio yẹn àbí tó bá dé orí stage yẹn, inspiration ó lè change orin yẹn mọ́ lọ́wọ́ kó tún kọ nǹkan ẹ̀mí. Ọ̀rọ̀ tí a bá ń sọ jáde, orin tá a bá ń kọ jáde, òun kọ́ ló máa gbéyàn wọ àlùjọ náà, òun kọ́ ló lè máa gbéyàn wọnú iná. Iṣẹ́ ọwọ́ èèyàn ló máa gbéyàn wọ àlùjọ náà, iṣẹ́ ọwọ́ èèyàn ló máa gbéyàn wọnú iná. Ọ̀tọ̀ ní ẹ̀bùn orin kíkọ, ọ̀tọ̀ ní iṣẹ́ ọwọ́ èèyàn, kò papọ̀ mọ́ra wọn. Nítorí pé gẹ́gẹ́ bí olórin kan, olórin hip hop kan, kọ́lọ́n fọ̀rùn kẹ́, nígbà tó kọ "If I Die, Make You No Cry For Me", gbà táwọn èèyàn máa wí, wọ́n ní ó ti mọ̀ pé bóyá òun máa kú ni ló fi kọrin ẹ̀, pé ó ti lọ tójú bọ̀bọ̀ kú bọ̀. Ó dẹ̀ possible kó jẹ́ pé inspiration ló gbé wá gẹ́gẹ́ bí olórin. Ìgbà tí olórin kan kọrin kan, obìnrin ni, Evangelist Tọ́pẹ́ Àlàbí, tó ní "A ò fẹ́ kó o lọ, a ò mọ̀ pé a ó kọrin ìdágbére fún ọ níwòyí o." Orin ìdárò òkú ni. Ká ní pé bóyá ọ̀tá Tọ́pẹ́ Àlàbí, ká ní pé ó bá kú ni, ohun táwọn èèyàn máa sọ ni pé ó ti mọ̀ pé òun máa kú ni, àbí kò ṣàwà Yorùbá. Ohun tá máa yí sí nìyẹn, pé ó ti lọ tójú ọ̀bọ̀ kú bọ̀, ibi tó máa yí sí nìyẹn. Inspiration dẹ̀ ló gbé wá. Ṣé ń get mi sí? Nígbà ayé Ọ̀rúnmìlà, nínú ifá kan, wọ́n ń pe ifá yẹn ní Ogbè Ọ̀sá. Òun náà ifá yẹn lọ́ máa ń pè ní Ogbèsá. Ifá yẹn lọ báyìí pé ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ̀lẹ̀ adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń ṣàwo lọ sí ìlú obìnrin. Olúǹkọ́, Olúǹjà, Olú Òròrò, àwọn mẹ́ta ló lórí ogun ìlú obìnrin. Ṣe rí, ní ìlú kan wà tó ń pè ní ìlú àwọn obìnrin, ìlúbìnrin ló ń pè é. Àwọn àgbà ló wà ń bẹ̀, àwọn obìnrin nìkan ló wà nílùú yẹn. Kò wá sí awo tó lọ sí ìlú yẹn tó kórè bọ̀ wá lérí. Kò sí awo tó lọ síbẹ̀ tó kórè bọ̀ wá lérí, torí wọn kì í gbà kí wọ́n kórè bọ̀ ńbẹ̀. Nígbà tó wá di ọjọ́ kan, Ọ̀rúnmìlà wá sọ pé ah, ó lóun dẹ̀ ó ń wò òun kóun ṣàwo lọ sí ìlú obìnrin, pé ó ń wò òun kóun lọ kórè wá ńbẹ̀. Ọ̀rúnmìlà bá gboko awo lọ, ló bá lọ bí Fálérè. Ṣé wọn pé àtùpà kì í rìdí ara ẹ̀? Ọ̀rúnmìlà bá gboko awo lọ. Ìgbà tọ́rúnmìlà gboko awo lọ, lọ́ bá dáfá fọ́rúnmìlà. Wọ́n ní pé tọ́rúnmìlà bá fẹ́ kórè bọ̀ ńbẹ̀, wípé kọ́rúnmìlà kó lọ bọ èṣù, kó lọ fún èṣù ní ohun tó fẹ́. Lèṣù wá lọ ní Ọ̀rúnmìlà wá lọ bọ èṣù, ló fún èṣù ní nǹkan tó fẹ́. Èṣù wá sọ fọ́rúnmìlà, ó wá ní pé Ọ̀rúnmìlà, ó ní ìlú obìnrin tó ń lọ yìí o, pé kò sí awo tó lọ síbẹ̀ tó kórè bọ̀ wá rí o, wípé àwọn tó bá máa lọ síbẹ̀, wípé gbìyànjú kó ní eku, gbìyànjú kó ní ẹja, gbìyànjú kó ní epo. Ó nítorí àwọn mẹ́ta kan wà níbẹ̀ tó jẹ́ olórí wọn ní ìlú obìnrin yẹn, wípé àwọn mẹ́ta kan wà níbẹ̀. Ìkan jẹ́ Olúǹkọ́, ó ní eku ló fẹ́ràn láti máa jẹ́, ó ní kó fún léku. Ó wá ní nǹkan ẹnìkan tó wà níbẹ̀ tó ń pè ní Olúǹjà, ó ní ìyẹn fẹ́ràn ẹja láti máa jẹ, ó ní ẹja ni kó fún. Ó wá ní pé ẹnìkan wà tí ó tún ń jẹ́ Olú Òròrò, ó ní epo nìyẹn máa ń mu, ó ní epo ni kó fún. Ní ó ní tó bá ti wá débẹ̀ o, ó ní kí Ọ̀rúnmìlà dárin níbẹ̀, ó ní kó kọrin, ó ní orin ni kó fi wọlé síbẹ̀. Ó ní tí ò bá dá níbẹ̀, ó ní kò ní lè rí ibẹ̀ wọ̀. Ó ní pé tó bá dá orin bẹ̀, pé orin tó dẹ̀ máa kọ, tó máa kọ lé, tó mú, tó máa sọ, tó máa kọrin lé lórí ni pé òun ò bá tìjà wá. Ni Ọ̀rúnmìlà bá lóun ti gbọ́. Lọ̀rúnmìlà bá gba Ọ̀nà ìlú obìnrin lọ. Bí wọ́n ṣe wá rí pé Ọ̀rúnmìlà ń bọ̀, àwọn obìnrin yẹn, àwọn àgbà yẹn, àwọn àjẹ́ yẹn, wọ́n ti wá rí pé Ọ̀rúnmìlà ń bọ̀. Wọ́n wá sọ fún àwọn ọmọ wọn yẹn, Olúǹkọ́, Olúòròrò àti Olúìjà. Wọ́n wá sọ fún àwọn ọmọ wọn, wọ́n ní kó lọ dúró sẹ́nu bodè ipe alágbára kan bọ̀, pé kó má jẹ́ kó wọlé. Ìgbà tó lọ dúró sẹ́nu bodè yẹn, ìgbà tí Ọ̀rúnmìlà máa débẹ̀, Ọ̀rúnmìlà, wọ́n wá challenge Ọ̀rúnmìlà, wọ́n gbé ojú ìjà ko Ọ̀rúnmìlà ipe kí ló fẹ́, kí ló pé kí Ọ̀rúnmìlà padà. Lọ̀rúnmìlà wá dárin fún wọn gẹ́gẹ́ bí ohun tẹ́sù ti sọ fún. Ó wá sọ pé ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́. Orí tọ́rúnmìlà kọ yẹn, inú wọn bá bẹ̀rẹ̀ sí ní dùn, lọ́ bá bẹ̀rẹ̀ sí ní gbàjó. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ ìrajó, tó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ ìrajó, ló bá kọrin lọ sí, ló bá jó lọ síbi tí ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn wà. Ìgbà tí wọ́n máa dé ọ̀dọ̀ tí ibi tí àwọn ọ̀gá wọn wà ní àwọn ọ̀gá wọn, olórí wọn, lọ́ wá bẹ̀rẹ̀ sí ní challenge Ọ̀rúnmìlà pé kọ́lá Ọ̀rúnmìlà fẹ́. Lọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí ní fún Olúǹkọ́, ló fún ní eku, ó fún Olúǹjà náà, ó fún ní ẹja, Olóró náà ó fún lépo. Pẹ̀lú bó ṣe wá fún wọn yẹn, orin náà ló tún kọ, ló fi ń kí wọn, ló fi ń fún wọn, ló tún wá fi ní Ọ̀rúnmìlà tún fi ní ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, Olùǹkọ́ gbẹku jẹ. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, Olùǹjà gbẹja jẹ. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, Olóròrò gbépo mu. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́ ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́, eré lẹ̀dú wá ṣe kò máa já o. Ṣẹ́wẹ́lẹ́ ṣẹ̀wẹ́lẹ́. Nínú àwọn olórí wọn, nínú àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní dùn bọ́ ìbẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ ìrajò ní tinú wọn dùn. Wọ́n wá pè Ọ̀rúnmìlà, wọ́n ní àwọn náà Ọ̀rúnmìlà, wọ́n ní kí ló fẹ́? Ọ̀rúnmìlà ní òun kàn wá kí yín ni, òun kàn ní kóun wá bẹ̀ yín wò ni. Wọ́n ní à ipe fún nǹkan tí Ọ̀rúnmìlà ṣe yìí, pé ipe ó tún fún àwọn ní nǹkan tí àwọn ń jẹ, pé àwọn ò wá jọ Ọ̀rúnmìlà lójú, ipe tí Ọ̀rúnmìlà bá ti wá ń lọ, ipe gbogbo ohun tọ́lọ́run ṣe fún wọn ní agbára àti gbogbo ní ọrọ̀, òun làwọn máa fi sin Ọ̀rúnmìlà lọ sí ìlú ẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà wá ṣe tán níbẹ̀, ìgbà tí Ọ̀rúnmìlà fẹ́ máa padà, wọ́n kó owó, wọ́n kó fún Ọ̀rúnmìlà, wọ́n fún Ọ̀rúnmìlà, wọ́n fún ní ẹṣin. Ẹṣin lọ̀rúnmìlà gùn lọ sí ìlú ẹ̀ padà. Wọ́n wá tún gbé aṣọ, wọ́n tún gbé fún Ọ̀rúnmìlà. Wọ́n wá fún Ọ̀rúnmìlà náà, wọ́n tún fún ní agbára, wọ́n tún kó agbára fún. Wọ́n wá fẹsẹ̀, wọ́n fi sin Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà nìkan ló wà lórí ẹṣin lọ̀rúnmìlà fi kọrin, ló tún fi dé ìlú ẹ̀. Ìgbà tí Ọ̀rúnmìlà dé ìlú ẹ̀, òun ni àwọn aráàlú Ọ̀rúnmìlà lọ́wọ́ wá yọjú sí Ọ̀rúnmìlà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà yìí pé, ah, níbo ló ti rí adúrú gbogbo ohun tí o kó dání yìí? Níbo ló ti rí ẹṣin? Pé nígbà ìgbà tó máa kúrò nílùú, ẹsẹ̀ ló fi rìn lọ. Wípé lọ̀rúnmìlà wá sọ fún àwọn aráàlú ẹ̀ pé àwọn ìlú obìnrin ló ṣe òun lóore. Ó wá sọ, Ọ̀rúnmìlà wá sọ fún àwọn ìlú obìnrin pé kí wọ́n dárin ni. Àwọn ìlú obìnrin wá sọ pé àwọn làwọn ò lè dárin, pé Ọ̀rúnmìlà, ìwọ ni Ọlọ́run fi, ìwọ ni o lẹ́bùn orin, pé kọrin fáwọn káwọn tún jó. Lọ̀rúnmìlà bá ní gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀, Ifá àmàkórèdé ò gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀, Ifá àmàkórèdé ò gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀, Ọ̀rúnmìlà kórè wá gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀, Ọ̀rúnmìlà kórè bọ̀ ò gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀, Ifá àmàkórèdé ò gbọ̀rọ̀ gbọ̀rọ̀ àbòkùn gbọ̀rọ̀. Nínú wọn bẹ̀rẹ̀ sí ní dùn. Lọ̀rúnmìlà ló jogún owó, ló jogún aṣọ, ló jogún ẹṣin. Àtayébáyé ló ti wà, ló fi jẹ́ pé tí wọ́n bá ń náwó, tí olórin bá ń kọrin, ló ti máa ń bu olówó, ló ti máa ń bu olórin, ló ti máa ń bu. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, látàyé Ọ̀rúnmìlà ló ti ṣẹlẹ̀. Kó tó di pé tó lórin bá ń kọrin, tó bá fi ń bu olórin, tó fi máa ń bu ní mọ́tò, tó fi máa ń bu olórin ní mọ́tò, àti ayé Ọ̀rúnmìlà ló ti bẹ̀rẹ̀. Torí pé kò wọn ògùn mọ́tò ń gbà yẹn, ẹṣin ni wọ́n ń gùn gbà yẹn, ẹṣin ni wọ́n bu Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà, orin ló fi àṣìfù ohun tí tó lọ àṣìfù nílùú obìnrin. Ẹ̀yin wá sọ pé ipe orin ò da. Ẹ̀yin wá sọ pé ẹ̀yin wá ẹ̀yin àwọn àfáà kan wá sọ pé orin ò da. Kò sí nǹkan tó bad nínú orin, kò dẹ̀ sí ìkọkúkọ nínú orin, nítorí pé orin tó bá kọ, tẹ́lómi bá kọ, tó bá dàbí ìkọkúkọ létí tiwọ, perspective tó kọ sí wọ nìyẹn. Perspective tó kọ sí ó múnú ẹlòmíì dùn níbòmíì. So kò sí ìkọkúkọ nínú orin. Àtàwọn tó ń kọ hip hop, àtàwọn tó ń kọrin ẹ̀mí, àtàwọn tó ń kọrin fújì, orin tó ń kọ kò gbé wọn wà lùjọ́ náà, kò dẹ̀ gbé wọn wọ iná. Kò sí nǹkan tó ń jẹ́ ìkọkúkọ nínú orin, torí ẹ̀bùn lórin, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn ní, ẹ̀bùn ní orin. Ọlọ́run ló fúnyàn ní lẹ́bùn orin. Òun ló fi jẹ́ pé ògbèsà tí mo kì yẹn, òun ló fi jẹ́ pé tó bá tẹ ifá fúnyàn ní gbódù, tó bá tẹ ifá fúnyàn ní gbódù, tó jẹ́ pé ògbèsà ló bí, ìyẹn túmọ̀ sí pé nínú ọ̀nà ọ̀la ẹni yẹn, wọ́n máa sọ fún bẹ́ẹ̀ wípé ọ̀nà ẹnu ní ìdí ọ̀la ẹ̀ máa wà, lọ́nà àbáyọ ẹ̀ máa wà, ibẹ̀ ló máa ti rí ṣe. Yálà nu kọ́ sọ fẹ́ nìyẹn pé kó máa ṣe pásítọ̀, kó máa, tó bá jẹ́ Christian, pé kó máa preach dáadáa, àbí kó jẹ́ pé tó bá jẹ́ àfà, kó máa ṣe wàásù, ó lè máa ṣe babaláwo. Kódà gan tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni presenter, àbí tó bá jẹ́ pé bóyá tó bá jẹ́ pé olórin ni, wọ́n á ní pé kó tẹpá mọ́ iṣẹ́ orin tó ń kọ, pé ibẹ̀ ọ̀nà ẹnu, ibẹ̀ ni oríire ẹ̀ wà.
Ṣé ẹni tó yan àyànmọ́ orin sì pé ìdí orin lòun máa gbàlà, tẹ́yìn wá sọ pé ipe orin ò kí ń ṣe ọ̀nà ẹ̀, kíkàrí ẹ̀ wá bàjẹ́ àbí kíkàrí ẹ̀? Ẹ̀yin lẹ̀ ń pinná tẹ́ wá sọ pé inú náà ni wọ́n ń lọ. Ṣẹ́yìn lẹ̀ ń pinná? Ẹ̀yin ni Ọlọ́run fi ṣe mínísítà ẹni tó ń pinná. Ṣé àmọ̀ pé minister of petroleum wà, minister ẹni kìnínní náà wà, minister of transportation wà? So ẹ̀yin lọ́lọ́run fi ṣe mínísítà ẹni tó máa jùyàn sínú àbí? Ẹ̀ ń tanra yín, ẹ̀ ń tanra yín gidi. Ẹ wo bí kò sí nǹkan tó bàjẹ́ nínú orin kíkọ, torí pé Barrister gan fún ara ẹ̀ gan ó ti kọ́ nínú orin ẹ̀. Ó ní ta ló mọ orin wá sáyé o, kò sẹ́ni tó mọ orin wá sáyé. Ta ló mọ orin wá sáyé o, kò sẹ́ni tó mọ orin wá sáyé. Nígbà yí aná bí òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin àwọn ènìyàn gidi. Àwọn fàṣásí pẹ̀lú mùyí bí o ní wọ́n ti ń kọrin orin ànábì ní tiwọn. Ẹ̀bùn ọlọ́ba Ọlọ́run lókè tààlà adélé ayé làbá àwa àwòkọ orin ni. So orin ti wà látàyé ànábì, wọ́n kọrin láyé ànábì, wọ́n kọrin láyé ànábì. Nínú tírà kan nígbà yí ànábì gan, nígbà tó kọrin kí tó lónìí kan tó kọrin kí ànábì, ànábì lọ gbé aṣọ, ó ná fún olórin. Kò sówó lọ́wọ́ ànábì tó fẹ́ ná fún olórin. Ànábì lọ gbé, ó lọ gbé aṣọ, ó ná fún ànábì. Nígbà tí wọ́n tún lé ànábì kúrò ní Mẹ́kà tó fẹ́ lọ pàdé ẹ̀ Mẹ́dínà, kí ló fi lọ pàdé ẹ̀ ní Mẹ́dínà? Kì í ṣe orin ló fi lọ pàdé ànábì ni. Níbi tí wọ́n ti ń ṣe wòlímọ̀ àbí bí wọ́n ti ń ṣe mọ̀lúdì, ṣé wọn kì í kọrin Pàṣọ ńbẹ̀? Àbí àwọn ní àwọn àfa ní MC, ṣé wọn kì í kọrin Òṣùpá ńbẹ̀ tó bá tún máa lu gángan? Kéwú yí àwọn yẹn ni, àwọn yẹn wà lójú ọ̀nà ni. Ọ̀tọ̀ ni kéèyàn kéwú, kéèyàn gbàgbọ́ yé kéwú. Ọ̀tọ̀ ni kéèyàn kéwú kó má gbàgbọ́ yé kéwú. Tó bá kéwú, tó bá gbàgbọ́ yé kéwú, ò tí kéwú. Ẹ lọ wá ìmọ̀ kún ìmọ̀. Kò sí ohun tó bàdí nínú orin kíkọ, kò sí ohun tó bàdí ńbẹ̀. Òun lolórin kan tó fi kọrin, Saheed Òṣùpá, ó ní orin làwọn áńgẹ́lì gan kan yìn Ọlọ́run. Bí ó bá ohun orin ṣe láyé yìí, Saheed, ó pọ̀ gan. Bí ó bá sì torí kí la fẹ́ fi pàrònú rẹ, bí ó bá sì torí kí la fẹ́ fi kọ̀rọ̀ ìwọ sí. Orin amárayá lórúkọ tá à ń pe orin, wọ̀kìlú mọ̀ lórúkọ tá à ń pe ìlú. Ṣó ti yé? Amárayá ni ọ̀rọ̀ tó lórí kan bá kọrin tẹ́yìn tó bá dàbí ìgbọ́kúgbọ́ létí yín, ó mú ara àwọn kan, ó mú ara wọn yá, inspiration ló tún fẹ́ lòmíì. Lẹ́wọ́n sọ pé orin ò dáa. Kò sí ohun tó bàdí nínú orin kíkọ, kò sí ohun tó bàdí níbẹ̀. Ṣé wá Alhaji Wasiu Alabi Pasuma, mo wá fẹ́ sọ̀rọ̀ kan fún yín torí mo rí pé ẹ ti wà confused lórí ọ̀rọ̀ yìí. Ṣé rí, tẹ́ bá wá dé àlìkìyámọ̀, tó bá dọjọ́ àlìgbéǹde àlìkìyámọ̀, mo fẹ́ kẹ́ kọ̀rọ̀ yìí lẹ̀. Tó bá dọjọ́ àlìgbéǹde àlìkìyámọ̀, tó bá jẹ́ pé orin kíkọ yẹn lọ́lọ́run fẹ́ fi ṣèdájọ́ yín, ẹni kọ́ lọ́run kó bí mi, ẹni kọ́ lọ́run, ẹni kó bí mi. Mi ìsọṣẹ́ wọ́ yín o, iṣẹ́ ọwọ́ yín kọ́ o, kọ́ lọ́ máa fi iṣẹ́ ọwọ́ yín bí mi o, iṣẹ́ ọwọ́ yín ọ̀tọ̀ o. Tó bá jẹ́ orin kíkọ yẹn lọ́lọ́run fẹ́ fi bí, lọ́ fẹ́ fi sọ yín sínú náà jáná, ẹni kọ́ lọ́run kó fi bí mi. Àyàfi tó bá jẹ́ pé kì í ṣe Ọlọ́run ló bá sọ̀rọ̀ nínú, àfi tó bá jẹ́ pé kì í ṣe Ọlọ́run ló sọ̀rọ̀ nínú Bíbélì, tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run kò bá sínú Bíbélì. Tẹ́ bá lọ sínú Proverbs 18 verse 16, ó ní ẹ̀bùn tá a bá fi fún ọ ní ó ṣàwárí ọ̀nà fún ọ, òun náà ni ó sì mú ẹ wá síwájú àwọn èèyàn ńlá. Gbogbo àwọn Wizkid yẹn, àwọn Two Face, àwọn Ọlámídé, àwọn Davido, kì í ṣe ẹ̀bùn tí wọ́n ní ló mú wọn déwájú èèyàn ńlá, kì í ṣe òun náà ló ṣàwárí ọ̀nà fún wọn. Ẹ wá sọ pé ipò iṣẹ́ orin ò dá. Ẹ mọ iye àwọn tó yí táwọn ní hip hop tí wọ́n ti là nínú ayé. Ẹ mọ iye tí ẹni tí Ọlámídé tó ti là, ẹ mọ iye ní tí Wizkid tó ti là àti Davido. Ẹ̀yin wá sọ pé iṣẹ́ orin ò dá, ẹ jókòó síbẹ̀. Ó dà, what of ẹ̀yin, what of àáfà àti pásítọ̀ tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣe wàásù jáde lẹ́nu, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò dá, tó pé iṣẹ́ wọn ò dá ní kọ̀rọ̀? Ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ jáde lẹ́nu ṣé òun lọ́lọ́run fẹ́ fi ṣèdájọ́ wọn, àbí iṣẹ́ ọwọ́ wọn? Iṣẹ́ ọwọ́ wọn lọ́lọ́run máa follow. Ìdí nìyẹn tí mo fi sọ pé àti èèyàn tó bá kọrin burúkú àti èèyàn tó kọrin dáadáa, orin kíkọ yẹn, ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ fi ṣèdájọ́ ẹ, ìyẹn kọ́ lọ́lọ́run máa fi sọ ẹ́ sínú inú náà, àbí òun kọ́ ló máa fi sọ ẹ́ sánú ìjọ náà. Iṣẹ́ ọwọ́ ẹ òun ló máa determine. So bóyá jẹ́ nìyẹn. Orúkọ tèmi ni Prophet Anaconda, ibà àṣegùn wa. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà òun ire o.